Ẹ̀yin youth Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ ń gbó bí ajá kiri, ẹ kàn ń gbó lásán ni. Nítorí time tí àwọn tó pera wọn ní APC yìí ń ṣiṣẹ́, gbogbo yín ń sùn. Lẹ́yìn ìgbà tó ti wá occupy àwọn ibi tó ní agbára ní Nàìjíríà, ẹsẹ̀ fà máa pariwo, ó ti kọjá. Aṣọ yín ò bọ́ ọmọ yẹ mọ́, ọmọ yẹn ti hìnrìn ìhòòhò ọjà. Mo ní mo ń gbọ́ information wípé lẹ́yìn ìdìbò yìí, tó bá ti announce, ẹ máa gbé wọn lọ sí kóòtù. Mo ń béèrè lọ́wọ́ yín pé ta ni president? Is APC. Who are the Supreme Court? They are APC. Who are the IG? They are APC. Who are the Major General? They are APC. Who want to judge? Àwọn wo ló fẹ́ dá ẹjọ́ yẹn ní kóòtù? You are deceiving yourself, people, man. Ìjà tí ẹ ń jà yìí, ó ti yẹ kẹ́ ẹ jà ní 50 years ago. Ìjà òfò tẹ̀sẹ̀ fẹ́ máa ẹsẹ̀ jí ni. Ẹ ń sùn tẹ́lẹ̀, ó ti kọjá lára yín. Okay, mo ti mọ ọkọ tẹ́ máa ṣe. Tí Supreme Court ò bá dá dáadáa, ẹ máa lọ sí ọ̀dọ̀ àwọn UI àbí UN náà pé United Nations. Àwọn wo láṣojú United Nations ní Nàìjíríà? APC. Ikú pa gbogbo yín. But you people will not understand. You are just jam talk. Nígbà tí gbogbo wọn, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí create, you don't know that sense is power. APC ti ta gbòǹgbò dé wípé kò sí ibi tó lè gbé wọn lọ ní Nàìjíríà, àwọn ló máa jàre ẹ. Ìwọ tó bá ní problem pẹ̀lú APC ní Nàìjíríà, the only solution tó ní ni wípé kó lọ fẹjọ́ wọn sùn Ayélála kàbí Ṣàngó, kó bá ẹ kàbí Àìrá kó bá ẹ sán. Bó bá gbé wọn lọ sí kóòtù, ẹ waste owó yín dànù. NCA rí. Adájọ́ ní APC, lọ́ọ̀yà ní lọ́ọ̀yà Nàìjíríà APC ni, adájọ́ Nàìjíríà APC ni, IG, gbogbo IG tó wà ní Nàìjíríà APC ni, Major General Nàìjíríà APC ni, gbogbo àwọn ọba tó wà ní Nàìjíríà APC ni. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Jíjí INEC APC ni wọ́n. What are you talking about? You people, you are deceiving yourself. You think that you are doing nonsense, man. All that stupid noise that you are making now is too late. If you don't know, go and know. This is King of the whole world. I will tell you the truth. So all the solution you have now, when they announce the presidential election, all of you should go back to go and eat your gari and cassava and pupuru in your hometown. If you mess up, APC will kill all of you now. Because the time that you're supposed to fight, you don't fight that time. It has passed. Ó ti kọjá lára yín. Ó ti kọjá lára yín. Gbogbo nǹkan tí APC ń ṣe lénìí, wọ́n ti ń ṣiṣẹ́ fún tipẹ́. Wọ́n ti ń enter yín tipẹ́. Wọ́n ti ń enter yín tipẹ́. Wọ́n ti ń enter yín tipẹ́. Gbogbo ẹ̀ sáà ṣe báyìí. When let's leave it. Let's leave it. Let's leave it. Now they have become overrun anywhere in the whole world. Àwọn ní sójà. APC are the soldiers and are the Major General in Nigeria. They are the IG. They are Supreme Court. They are Ilé Ìgbìmọ̀ Aṣòfin. They are our king. Nothing you can do again. It have passed. Or else you surrender your life for some majority. Because ẹni tó ṣiṣẹ́ kò ní jẹ́ kíṣẹ́ òun kó bàjẹ́. Iṣẹ́ tí àwọn ṣe ni wọ́n nítorí pé ká má bàa jìyà la ṣe ń yá má jìyà lọ́fà. Iṣẹ́ tí àwọn ṣe sílẹ̀ ni pé káwọn má bàa jìyà, kí anybody má bàa ṣe olórí wọn, kí àwọn lè máa rule gbogbo àgbáyé. Ọlọ́run dẹ̀ ti fún wọn ṣe, kò sí kò tẹ́lẹ̀ ṣe sí mọ́. This is my advice for you people. Ẹ má gbé APC lọ sí kóòtù o. Wo waste owó ẹ dànù.
Adájọ́ tó máa dájọ́ ní kóòtù APC ni o. Wọ́n ti gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ o. Àwọn ló ní Nàìjíríà o. Ẹ má fọ́n bu o. Bọ́mọ̀ kan bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ikú pa o. Nothing you can do again. The only thing that you can do, either some people surrender to die for some people, or you will go and start from where APC start from. That is only two options. All those stupid noise where you dey, "Hey, we will not agree, we will do that." You are dominant nothing, you are vocabulary. You are nonsense of variable. You are royal mio mio tachologicality. It's too late for you to take action. It's too late for you to take action according to the king of the whole world. Man, I hope you see what is happening in those videos. The day of election. Policemen stand like this, and people are carrying, wetin they call it? I don't know how they call it in Òyìnbó. Àpótí ìdìbò, kí lẹ́ ń pè lóyìnbó? Àpótí ìdìbò yẹn kí náà ń pè? Ẹ́? Polling boat àbí kí náà ń pè bully boat àbí? And policemen stand like this, they look. What cause it? Authority dé, tó bá yìnbọn pẹ́rẹ́, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ, ta ló bí bàbá ẹ? Níbo? Authority ń sọ̀rọ̀, ó sọ wípé ìwọ kìíní. Ẹnu ò ṣe woman. Ìbọn tó kó lé wọn lọ́wọ́ tó ń gbójú ẹ̀ lọ sílẹ̀ yẹn. Authority tẹ bá yìn, àwọn ọmọ wa ló fẹ́ wá gbé kinní yẹn. Ẹ gbọ́dọ̀ tún pínpín, ẹ ṣe bí pé ẹ rí wọn. Ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Ọlọ́run nìkan ló lè bèrè lọ́wọ́ wọn. Àwọn láláṣẹ. Torí táìmù tó yẹ kẹ́ jà, ẹ ò jà. Ẹ ti sùn. Táìmù tó yẹ kẹ́ take action, ẹ ò take action, ó ti kọjá lára yín. So ẹ má pariwo mọ́, ẹ má ta felefele mọ́. You have two options. Either you go back to go and start where APC start from, or you people ready to die to correct Nigeria. Carry APC to court, carry APC to court, it's like you are wasting your time. Because the Supreme Court judges is APC. INEC is APC. President is APC. All the priority, all the priority in Nigeria, they are APC. What are you looking before all of them become authority? Because you are sleeping. If I hear again that we will not gree, God will punish you. You will not gree. APC come to all the 36 states to come and do wetin they call it? Wetin they call it? Something that they do in that election. What did they call it? Is it rally or what did they call it? Campaigning, yes, campaigning. You no go gree, you no go gree. Tinubu go to 36 states to go and campaign. You no go gree. You will gree by force. You will gree by force because you have sell your function. Ẹ ti lajú sílẹ̀, tàlùbọ́ ti tọwọ́ bọ̀. You will become a slave forever if you don't open your medulla oblongata and know the necessary things that you're supposed to do. What are the necessary things? Is two. Either you need to go and start from where APC start from. Not by fighting. APC does not fight with you. They use sense and power. You will go and start from where they start from, or you're ready to die. So when you die for some majority, so your children will now enjoy it. That is only two options that you have, man. All those noise that you are speaking up and down the road, you are wasting your career. You are wasting your time. Some have cried, cried since yesterday now. You are just crying. Cry for your children. Jesus said that cry for your children. Cry for your family. Don't cry for Obi. Don't cry for Abubakar. Don't cry for anybody. APC Is the owner of Nigeria, whether you like it or not. Nothing you can do about it. Don't fight for Nigeria again. Fight for your family, man. Don't fight for Nigeria. Fight for yourself. The time that APC are working, Nigeria are sleeping. The time that you wake up is too late. Now, you have two options. Either you are ready to die to collect the right back, or you will go back and go and start where APC start from, or you join them. That is the only three options.